Ẹ̀yin èèyàn, ìròyìn eléyìí ó lágbára gan ni o. Wọ́n ní àwọn agbésùnmọ̀mí láàrin ọdún kan, just a year, ẹ mọ iye tí wọ́n ní wọ́n gbà ní ransom lọ́wọ́ àwọn èèyàn? Wọ́n gba ₦7 billion. Nǹkan dé. Now, ariwo ń tà ń parí pé àwọn èèyàn kan wọ́n ti ríṣẹ́ agbésùnmọ̀mí gẹ́gẹ́ bí lucrative business. Just in a year, owó tí wọ́n gbà, ẹ wàá mọ tó tún wá fọ́nì pẹ̀lú report tó jáde yìí nsìn. Wọ́n ní àwọn owó kan wà tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn lóníbòǹkẹ́lẹ́ tí ò jáde sí ayé o, ṣùgbọ́n àwọn èyí tí wọ́n rí account fún, wọ́n gba 7 billion lọ́wọ́ àwọn èèyàn. Bó o ló ṣe jẹ́? Ibo ni information yìí ti jáde? Ẹ̀yin èèyàn, mo máa gbé yín débẹ̀. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, ìpínlẹ̀ Ògùn rọ́kẹ̀kẹ̀ lánàá. Ọlọ́run gbọ́, irú ẹkùn has come to stay o. Àwọn 15,000 èèyàn ni wọ́n jáde tí wọ́n ti di ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn nígbà tí olóyè Sunday Igboho tí wọ́n ń fi ẹgbẹ́ Ìrù Ẹkùn lọ́lẹ̀ lánàá nílùú Abẹ́òkúta. Now, ẹ̀yin èèyàn, one of the reasons why tá a fi nílò Ìrù Ẹkùn lélẹ́yìí o, nígbà táwọn tí wọ́n ń ṣiṣẹ́ ajínigbé tí wọ́n lè make just free money 7 billion. Ah, ẹ̀yin èèyàn, ṣé ẹ mọ etí wọ́n ń pè ní 7 billion? I'm not talking of million o. Ló wá yá wàrà àwọn èèyàn kan, wọ́n ní kò sí rí ẹkùn nóòtò Ìrù Ẹkùn. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lábẹ́òkúta. Fọ́nrán lẹ̀ ń wò yìí o. This is Abẹ́òkúta. Ẹni tó bá jẹ́ ògidì ọmọ Yorùbá tó fẹ́ ìlọsíwájú, tí ò fẹ́ ní tí ó ṣẹlẹ̀ ní Oríire Local Government nípínlẹ̀ Ọ̀yọ́ kó ṣẹlẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá, irú ọmọ Yorùbá bẹ́ẹ̀ kò ní takò Ìrù Ẹkùn. Àfẹntí ìbá sọmọ Yorùbá gidi ní ó lóun ò fẹ́ Ìrù Ẹkùn. Ẹ wo, mo yìí máa yànnàná lórí ẹ o. Ìyẹn ìkan. Now, ẹ̀yin ẹ tún wọlé náà. This is another one nípínlẹ̀ Ògùn. I can never believe it. Àwọn nǹkan tó kàn tí ẹ ń ṣẹlẹ̀ láwọn ìlú wa ń sìn. Ṣé ẹ mọ̀ wípé àwọn ọlọ́pàá wọ́n tú àṣírí ńlá kan ní Mọ̀wé, níbi tí àwọn èèyàn kan tí wọ́n ti ń fi ọmọ sọ̀rọ̀ ajé? I can never believe it. Ẹ mọ̀ tí wọ́n ń ṣe ni factory ni wọ́n fi ọ̀rọ̀ ọmọ wọn fi ṣe. Wọ́n á wá lọ wá àwọn ọmọ kéékèèké tí wọ́n ti bàlágà. Wọn Ọlọ́run ló mọ̀ tó wọ́n rá àwọn ọkùnrin tí ó mọ̀ wá bá wọn, wọ́n mọ̀ fún wọn lóyún mọ́ bẹ́ẹ̀. Bí wọ́n bá ti ń bímọ, wọ́n sì mọ̀ gba ọmọ lọ́wọ́ wọn, wọ́n mọ̀ ta. Hey, baby factory nípínlẹ̀ Ògùn. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ èèyàn mẹ́fà, ṣùgbọ́n àwọn èèyàn wo lọ́wọ́ tẹ̀? Agbègbè bo ló ti ṣẹlẹ̀? Ọmọ mélòó ni wọ́n rí rescue? Gbogbo ẹ̀ ní máa gbé yín débẹ̀. Ẹ kú ti mọ̀ pé eégún tó bá ti jáde lọ́dọ̀ tiwa lórí àràbà, ó ti kú òlà ìwò ni. Ìròyìn ayọ̀ tó tún wá jẹ́ pàpàǹbarì lélẹ́yìí: ọba tí wọ́n jí gbé nípínlẹ̀ Kwara lókè Onígbín, ìyẹn Onígbèsì ti Ìgbẹ̀sì ní ìpínlẹ̀ Kwara, Ọba Moses Oyinlóye, wọ́n ti fi bàbá lẹ̀ o. Kódà yàjó yàjó bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ rèé, wọ́n ti fi bàbá lẹ̀. Bó ní bàbá ṣe regain freedom wọn, gbogbo ẹ̀ ni mo máa ṣàlàyé fún ẹ̀yin èèyàn wa. Mo mọ̀ kí gbogbo ẹ̀yin èèyàn wa lágbolé àràbà ń bì. Bó lójú ọjọ́ ṣe rí, gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin àti lóbìnrin, àdúrà mi fún gbogbo wa ni wípé bọ́sẹ̀ yìí ti ń parí lọ, àní lùgbàdì wàhálà Nàìjíríà kò ní bá yín, kò sì ní bèmí náà lágbára Ọlọ́run. Ẹ̀yin ojú tuntun náà, mú kí yín ẹ káàbọ̀ agboolé lẹ́dẹ̀ ẹ, ibi tá a ti ń fún yín ní àwọn information, update àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri ìlú wa. Ṣé mo pa àṣẹlérí yẹn wípé a gbìyànjú pé àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ láwọn ìlú wa pàmò fi tó yín létí. Ìdí ìlérí yẹn gan náà la dúró lé lórí. Torí ẹ̀ mo kí yín pé ẹ káàbọ̀. Láì wàá fàkókò ṣòfò, láì waste time rárá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn àwọn tí wọ́n ń ṣiṣẹ́ agbésùnmọ̀mí tó ti wá di industry ńlá lórílẹ̀‐èdè Nàìjíríà. Now, iṣẹ́ ìwádìí kan ló jáde táwọn iléeṣẹ́ tó ń rí sí ètò ààbò kan, àwọn ni wọ́n gbé report yẹn jáde. Kí sì ni report tí wọ́n gbé jáde? Report tí wọ́n gbé jáde ni wípé wọ́n ní láàrin ọdún 2025 sí ọdún yìí, wọ́n wá calculate ẹ̀ pé ọdún kan o, 365 days, owó táwọn agbésùnmọ̀mí gbà lọ́wọ́ àwọn èèyàn, wọ́n gba $5.8 million. Tẹ́ bá wá calculate $5.8 million owó náírà, owó yẹn jẹ́ 7.6. Kí dẹ̀ ní rate tí wọ́n lò? Ìyẹn ni wípé change, bí wọ́n ṣe ń change owó dọ́là sí náírà, rate tí wọ́n ń lò ó jẹ́ 1,344.74 cents. Now, tá a bá ní ká lọ sí parallel market, dọ́là sì wọ 1,400 automatically. Tá a bá ní ká ṣí owó yẹn, ká lọ lo, kó má jẹ́ pé official rate la lò, ká lọ lo parallel market, ẹ máa rí wípé owó yẹn ó jù bẹ́ẹ̀ yẹn lọ. Now, láàrin just 365 days, àwọn tí ń ṣòwò agbésùnmọ̀mí, wọ́n gba 7 billion lọ́wọ́ àwọn èèyàn. Now, nínú ìwádìí tí wọ́n wá gbé jáde yìí, wọ́n wá ṣàlàyé kan wípé àwọn owó kan ń bẹ tó jẹ́ wípé lóní bòńkẹ́lẹ́ ni wọ́n ṣe tí gbogbo ayé ò mọ̀ sí. Now, àwọn owó tí wọ́n ṣe ní bòńkẹ́lẹ́ yìí kò sí nínú iṣẹ́ ìwádìí táwọn.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ àbọ̀ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí, 59856632.
Wọ́n rí gbé jáde o, ṣùgbọ́n àwọn tó bọ́ síta gbangba tí gbogbo òròyìn report pé wọ́n gba 20 million bí, wọ́n gba 50 million bí, wọ́n gba iye báyìí bí, wọ́n gba iye báyìí lọ́hùn-ún nígbà tí wọ́n kó àwọn ọmọ school ní Niger, nígbà tí wọ́n kó àwọn èèyàn níbí, wọ́n wá calculate gbogbo owó yẹn ló amount sí 7 billion at rate of ₦1,344.7. Now, iléeṣẹ́ tó gbé iṣẹ́ ìwádìí yìí jáde, àwọn ni wọ́n pè ní SBM, SBM Intelligence. That's iléeṣẹ́ yìí, àwọn ni iléeṣẹ́ tó rí sétò security, ètò ààbò, tí wọ́n ń ṣèwádìí nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri lórí ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ wa. Ìwé ìròyìn àgbáyé kan ló wá gbé jáde, Reuters, àwọn Reuters, àwọn ló gbé jáde. Now, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí, wọ́n calculate àwọn ibi tí wọ́n ti jí èèyàn gbé. Kódà nínú iṣẹ́ ìwádìí wọn, wọ́n jẹ́ kó yé wa wípé iye àwọn èèyàn, ìyẹn ni pé report tó jáde tó ní ṣe wípé wọ́n jí àwọn èèyàn gbé, ó jẹ́ 7,825 people ni wọ́n ní wọ́n ṣe kíni ni wọ́n jí gbé lélẹ̀, tó túmọ̀ sí wípé ó increase sí tọdún 2024, láàrin ọdún 24 tó sọdún 2025, by 66%. Ó ní increasement tó wáyé láàrin ẹ̀. Wọ́n wá ní lára akitiyan àwọn ẹranko, àwọn èèyàn láti jí àwọn èèyàn gbé, àwọn èèyàn tí wọ́n sọ dèrò ọ̀run, 1,142 people ó ní wọ́n rán lọ sọ́run lójijì. Náà wọ́n wá tẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé, àwọn agbègbè tí wọ́n ti jí àwọn èèyàn gbé, North East, North Central, gbogbo ẹ̀bẹ̀ yẹn òun ni wọ́n ṣe. Wọ́n ní ní North East, wọ́n jí àwọn èèyàn gbé mbẹ̀ dáadáa, ṣùgbọ́n ti North West ó increase, ti North Central náà wá increase. Ara bẹ̀ nípínlẹ̀ Kwara wá o, ìyẹn ti North Central. Now, láàrin ọdún yìí, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kà á láàrin November, ìyẹn lọ́dún 2025. Iléeṣẹ́ yẹn, wọ́n ṣàlàyé wípé iléèwé kan ń bẹ nípínlẹ̀ Niger tí wọ́n ti jí àwọn ọmọ tí ń lọ bí 315 tí wọ́n jí wọn gbé pẹ̀lú àwọn olùkọ́. Bákan náà, wọ́n sọ oríṣiríṣi, wọ́n sọ oríṣiríṣi, wọ́n ṣàkàwé oríṣiríṣi, wọ́n ṣe gbogbo ẹ̀. Now, kí wá níbi tí mò ń lọ? Ẹ̀yin náà wá wò ó sìn níbi tá a wá dé dúró yìí.
Káwọn èèyàn kan wá ní ká má mú ètò ààbò wa lọ́kùnkúndùn, káwọn èèyàn kan wá ní àwọn ẹgbẹ́ tí wọ́n kóra wọn jáde, tí wọ́n volunteer ara wọn láti dáàbò bo ilẹ̀ Yorùbá, kírú nǹkan tó ṣẹlẹ̀ ní Oríire Ìsìẹ̀lẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ kó má bàa ṣẹlẹ̀ mọ́, káwọn kan wá ní irú ẹgbẹ́ yẹn àwọn ò fẹ́ o, àwọn ò fẹ́ ètò ààbò yẹn o. Let's go back to ìpínlẹ̀ Kwara. Àwọn tó kàn, àwọn ló mọ̀. Àwọn tó ṣe kí ni? Àwọn tó kàn, àwọn ló mọ̀. Àwọn tó sì kàn nípínlẹ̀ Kwara, àwọn kan sì wà ní ibi tí wọ́n sì jí wọn kó sí o, tí wọ́n ti rí wọn gbalẹ̀ o. Now, ara ẹ̀ ní ti ọba tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi ilẹ̀ lókè Onígbín yìí. Now, ṣé àwa máa wòran kílẹ̀ Yorùbá náà kó tún di bọ̀nú mọ́ wa lọ́wọ́ ni? Ẹ rí i pé mi pèdè kan, if you look at what is going on in the Kwara, ẹ máa rí i pé gbogbo èmi ní Kwara South, wọ́n wojú mọ́bẹ̀ yẹn. Tẹ bá tún wo gbogbo ibi tí àwọn èmi ní Patigi local government, gbogbo àwọn Kàyámà, wọ́n wojú mọ́bẹ̀ yẹn náà, wọ́n jẹ́ kí gbogbo wọn lágbègbè yẹn, wọ́n jẹ́ kán nísinmi nípasẹ̀ ìjínigbé. Ṣùgbọ́n mo gbóṣùbà káre fún lóyè Ìgbòho tí wọ́n dìde wípé no, a gbọ́dọ̀ mọ wòran kírú nǹkan báyìí kó mọ gbilẹ̀ nílẹ̀ wa, because tẹ bá dé ìpínlẹ̀ Ondo, wọ́n ń yọ wọ́n lẹ́nu gidi náà nípínlẹ̀ Ondo, tí kì í bá ṣe ọpẹ́lọpẹ́ àwọn àjọ Àmọ̀tẹ́kùn tí wọ́n sùn bẹ̀ yẹn, Ọlọ́run ló mọ tí ìpínlẹ̀ Ondo tí ì bá ti dà. Ìpínlẹ̀ Ògùn náà ń kọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀yin èèyàn, orí ìkànnì náà ni mo wà tí mo ti ń ṣàlàyé fún yín, tí mo ti ń ṣàlàyé fẹ́yìn èèyàn Sẹ́ríkí Fúlàní tí àwọn ọmọ ẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ ajínigbé, báàgì tí wọ́n fi gbowó ransom lọ́wọ́ àwọn èèyàn, wọ́n gbé inú ilé. Ibi tí àwọn ọlọ́pàá ti ń track àwọn ọmọ yẹn dáhùn, wọ́n débi ilé Sẹ́ríkí, báàgì tí wọ́n fi gba ransom lọ́wọ́ àwọn èèyàn, wọ́n bá ń lé Sẹ́ríkí. Sẹ́ríkí wá ní òun ò mọ̀ pé àwọn ọmọ ń ṣiṣẹ́ ajínigbé. Wọ́n dẹ̀ ti mú kan nú wọn tẹ́lẹ̀ tí wọ́n ti sọ sẹ́wọ̀n. After àgbà tó tún tẹ̀wọ̀n dé, ó tún padà sídìí iṣẹ́ ajínigbé. Sẹ́ríkí wá ń sọ wípé òun rò wípé ọmọ òun ò ṣiṣẹ́ ajínigbé mọ́ni. Nípínlẹ̀ Ògùn ló ti ṣẹlẹ̀, gbogbo agbègbè Ìjẹ̀bú Òde yẹn, ibẹ̀ làwọn ọmọ ẹ̀ tí wọ́n ti ń operate. Now, gbogbo orú eléyìí la rí tó ń ṣẹlẹ̀. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́, ẹ wò káàkiri, kò sí ìpínlẹ̀ tí ò kàn, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Torí ẹ̀ ló fi jẹ́ pé tá a bá dákẹ́ tá à ń wòran, a dáràn. Now, ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn lánàá òde yìí, nígbà tí olóyè Sunday Igboho tí wọ́n ń ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ ẹ̀ṣọ́ aláàbò ìrù ẹkùn. Ṣẹ́rí, màá ọ̀mú tu fọ́nrán yẹn díẹ̀ tẹ́yìn èèyàn tẹ́ gbọ́ díẹ̀ nú ẹ̀, torí olóyè Sunday make àwọn statement kan, inú mi dẹ̀ dùn wípé ẹgbẹ́ ìrù ẹkùn, it has come to stay. Ẹni tí ò bá dùn mọ́ ni kó má dùn mọ́. That's the reality. Ẹni tí ò bá ṣe kíni, tí ò bá dùn mọ́, òun ni kó má dùn mọ́. Ìrù ẹkùn has come to stay. Olóyè Sunday Igboho pèdè kan lánàá wípé ìrù ẹkùn yìí, ìjọba àpapọ̀ ló fọwọ́ sí i. Kódà ìjọba àpapọ̀ ni ó yan àwọn trainers, ìyẹn àwọn tí ó wà máa kọ́ àwọn ọmọ ẹgbẹ́ ìrù ẹkùn, tí ó train wọn bí wọ́n ṣe máa operate. Ìjọba àpapọ̀ ló ń kó wọn bọ̀. Lélẹ̀ tó túmọ̀ sí wípé kì í ṣe àdáṣe, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fọwọ́ sí i. Wọ́n kàn tí ẹ gbọ́dọ̀ mọ́ fọwọ́ sí irú nǹkan bẹ́yẹn, torí tí wọn ò bá fọwọ́ sí, àwọn ọmọ ológun ti wà stressed already tẹ́lẹ̀, ọlọ́pàá gan wọ́n ti ṣe kíni, wọ́n ti wà stressed. Ṣé àwa máa wòran kí wọ́n sọ̀lú wa dahoro mọ́ wa lọ́wọ́ ni? Torí ẹ̀ ló jẹ́ ń gbé òṣùbà káre fún olóyè Ìgbòho fún akitiyan wọn. Mo sì gbóṣùbà káre fún gbogbo àwọn lọ́balọ́ba nípínlẹ̀ ẹ̀ ní àwọn ìlú wa nílẹ̀ Yorùbá náà fún àtìlẹ́yìn tó gbópọn tí wọ́n ń fún olóyè Sunday Igboho, pàápàá jùlọ bẹ̀rẹ̀ láti orí bàbá wa Onírìṣà. Ńgbà tí wọ́n lọ launch ti ìpínlẹ̀ Ọ̀ṣun, 100 million ní bàbá Onírìṣà fi lẹ̀ pẹ̀lú mọ́tò tí wọ́n fi máa ṣiṣẹ́. Eléyìí túmọ̀ sí wípé gbogbo àwọn lọ́balọ́ba ni wọ́n ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ ìrù ẹkùn. Now, kí wá là ń sọ? Kí ni láríjà gbogbo àlàyé yìí? Òun ni wípé bí report yìí tí mo kọ́kọ́ sọ, ẹ̀yẹ́ wò ń sìn, 7 billion àwọn èèyàn tí wọ́n jí gbé kò níye. Àyàn àti sọ ilẹ̀ Yorùbá náà di bọ̀nú ni wọ́n ń bá bọ̀, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá Àní lajúlẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n jà fitafita lóríire. Torí ẹ̀ ló ṣe máa ń dùn mí n tí ò bá nítumọ̀ lẹ́wàá ara àwọn èèyàn kan wọ́n ń jí àwọn èèyàn gbé káàkiri o. Ẹ ní rí wọn kán jáde o. Àwọn alágàbàgebè pọ̀ ń lu yìí o, àfi tá a bá ń tanra wa lókù. Àwọn alágàbàgebè tí wọ́n bẹ̀rù Ọlọ́run, tí wọ́n ní bẹ̀rù Ọlọ́run láti bí síbẹ̀ yẹn, wọ́n kúnnù ìlú wa yìí. Ìlú yìí la wà tí wọ́n ti ń jí àwọn èèyàn wa gbé, tí wọ́n ti ń kó àwọn èèyàn wa wọnú igbó, tí wọ́n ń gba ránsọ̀mù lọ́wọ́ wọn, táàrà àwọn èèyàn kí wọ́n dìde, táwọn èèyàn kan sì ń jà ní Palestine. Hey, just look at it. Tí bá kàn rántí, tí mo bá ń wo ọ̀rọ̀ yẹn, màá kàn máa wò. And they are protesting lórí àwọn Palestine, ṣùgbọ́n àwọn ọmọ ìyá wọn tí ń bẹ ń lébi tí wọ́n ń jí gbé, wọ́n ní kò kà wọ́n. But a dúpẹ́ lọ́wọ́ Olóyè Sunday Igboho fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Ìrú Ẹkùn nípínlẹ̀ Ògùn, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n ní ìjọba àpapọ̀ ń kó àwọn èèyàn tí ó wà train àwọn ọmọ àjọ Ìrú Ẹkùn, wọ́n ń kó wọn bọ̀ wá sí ìpínlẹ̀ Ògùn láti lè jẹ́ kí wọ́n ríṣẹ́ wọn, láti lè jẹ́ kí wọ́n rí ṣe dáadáa. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tó lóyè Sunday Igboho tí wọ́n sọ. Fọ́nrán yẹn lélẹ̀.
A wá síbí lénìí láti wá fi security Ìrù Ẹkùn lọ́lẹ̀, torí pé a lè dúró báyìí ká káwọ́ lera kí Fúlàní máa jí wa gbé, káwọn bandit máa lé wa kiri, ká má lè lọ sóko, ká má lè lọ sódò. Ohun táwa náà ní ni pé ta lè fi support ìjọba bàbá Tinubu ní ká dá security tiwa lẹ̀, ká support ọlọ́pàá, ká support sọ́jà, ká support DSS, kí àlàáfíà lè wà fún àwọn brother wa àtàwọn sister wa àtàwọn mummy wa àtàwọn bàbá wa, kí gbogbo ilẹ̀ Yorùbá ó lè wà nítùbà nítùsẹ̀. Kì í ṣe pé a wá láti wá pa àwọn ẹgbẹ́ security kẹ̀kẹ́rẹ́ àti vigilante ni o, àtàgbẹ́kọ̀yà ni o, àti OPC ni o, àti gbogbo ẹgbẹ́ tó ti wà tẹ́lẹ̀. Èmi ò wá láti pa wọ́n rẹ́ o. Jésù ní èmi kò wá láti pa gbogbo òfin Ọlọ́run rẹ́ bí kò ṣe pé láti jẹ́ kó lè wá sí ìmúṣẹ. Jésù ní Jòhánù wá láti wá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé bàbá mi ń bẹ ní ààyè rẹ̀. Èmi ò wá láti wá pa òfin Jòhánù rẹ́ o. Mi ò wá láti wá pa OPC rẹ́ o. Mi ò sì wá láti pa Àgbẹ̀kọ̀yà rẹ́. Mi ò wá láti pa vigilante rẹ́. Ẹni tó bá wù láti join Ìrù Ẹkùn security ní bàbá mi Tinubu ló sọ pé kí n dálé àtàgbogbo ọba tí mẹ́lẹ̀ Yorùbá pátápátá. Àwọn kan ní kí n má sọ bẹ́ẹ̀, mo ní màá sọ bẹ́ẹ̀ torí pé tẹ́ ẹ bá ṣe nǹkan fún yẹn, a gbọ́dọ̀ dúpẹ́. Bàbá Tinubu ló jẹ́ kí n wà níbi tí mo wà níbí lénìí. Òun ló jẹ́ kí n máa rìn kí n máa yán. Àti gbogbo ìfọwọ́sowọ́pọ̀ gbogbo gómìnà ilẹ̀ Yorùbá àti gbogbo ọba pátápátá. Mo fi bàbá mi Olúbàdàn bá ṣe kábíyèsí. Mo fi kí gbogbo ọba, bàbá wa láàfin Ọ̀yọ́, ẹ ṣe kábíyèsí. Olúkọ àgbẹ̀ ọmọ Bàyàmù, ẹ bá ṣe kábíyèsí fún bàbá dáadáa. Àti gbogbo ọba tí mo fi bàbá wa Aláké tí mo fi kí gbogbo wọn. Àwọn ni wọ́n ní ká wà lálàáfíà. Tá a bá lè dá security tiwa náà lẹ́kọ̀ọ́ sí tí kì í ṣe èèyàn. So ìdùnnú ni ó jẹ́ fún mi pé wọ́n fàyè gbà mí láti dá Ìrù Ẹkùn security network sílẹ̀. Irú Ẹkùn! Irú Ẹkùn! Irú Ẹkùn! Ajá tó bá dẹ̀ wò. Àwọn bàbá mi ní ajá ò ní dógò ẹkùn láyé.
Now, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu olóyè Sunday Igboho yẹn. Ìròyìn ayọ̀ tó wà ńbẹ̀ ni bàbá kábíyèsí tí wọ́n jí gbé nípínlẹ̀ Kwara. Bàbá kábíyèsí ti gbòmìnira o, wọ́n ti tú bàbá lẹ̀ o, wọ́n ti tú bàbá lẹ̀ o. Bàbá Onígbèsè of Ìgbèsì land, Ọba Moses Oyinlóye, wọ́n ti tú bàbá lẹ̀ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọjọ́ Sátidé tó kọjá, alẹ́ ọjọ́ Sátidé ìyẹn ọ̀sẹ̀ tó kọjá, ní nǹkan bí ọwọ́ aago 10 lálẹ́ ni wọ́n yabo ìlú yẹn láwọn bandits tí wọ́n ṣínà ìbọn bolẹ̀, tó fi di wípé wọ́n jí bàbá kábíyèsí, wọ́n jí wọn gbé lọ. Ṣùgbọ́n láti ìgbà yẹn làwọn ẹ̀ṣọ́ aláàbò náà ni wọ́n ti ń tẹpẹlẹ, àwọn ọmọ ogun, àwọn forest guard, àwọn vigilante, àwọn ọ̀rọ̀ ẹkùn, gbogbo wọn ni wọ́n ti ń ṣiṣẹ́ papọ̀. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ tó tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí ó ní wípé Wọ́n ti fi bàbá kábíyèsí, wọ́n ti fi wọ́n lẹ̀ o. Látọjọ́ Sátidé, ìyẹn August 22 ni wọ́n gbé bàbá o. Ní nǹkan bí ọwọ́ aago 10 sáàrin aago 11 alẹ́ ni wọ́n jí bàbá gbé. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, ìròyìn ayọ̀ ọbẹ̀ ni wípé bàbá ti gba òmìnira. Ṣùgbọ́n bàbá tó ṣe ráwọn update, mú mọ̀ pé tó bá yá náà bàbá ó sọ̀rọ̀. Àwọn ọ̀rọ̀ tí bàbá bá sọ, á tún mú wá sójú ìwòran ẹ̀yin èèyàn wa. Now, ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn tí mò ń ṣàlàyé fẹ́yìn èèyàn wa, àwọn tí wọ́n ń fi ọmọ tí wọ́n fi ń sọ̀rọ̀ ajé nípínlẹ̀ Ògùn, mẹ́wàá mẹ́wàá ń ṣẹlẹ̀ ńlùú yìí. Wọ́n ní baby factory ni o. Kí ló ṣẹlẹ̀ gangan? Baby factory yìí, agbègbè ibo gangan ni nípínlẹ̀ Ògùn? Agbègbè tí wọ́n dá baby factory yìí lẹ̀ sí nípínlẹ̀ Ògùn, ó lágbára o. Abúlé kan tí wọ́n ń pè ní Abẹ̀rẹ̀ village ní Ọbáfẹ́mi Owódé Local Government Area nípínlẹ̀ Ògùn, ibẹ̀ ni nímọ̀wé, ibẹ̀ gangan ni ìṣẹ̀lẹ̀ yìí ló ti ṣẹlẹ̀. Àwọn aráàlú ló ta àwọn ẹlẹ́ṣọ́ ààbò lólobó pé ẹ̀yin ọlọ́pàá, ẹ wá, àwọn kẹ́fìn kankan ń lọ. Pàápàá jùlọ wọ́n nà ká sílé yẹn pé ilé yìí wọ́n ń ṣe nǹkan kan bẹ̀, pé àwọn kan sáà máa ń rí wípé àwọn ọmọ kéékèèké bí ọ̀dọ́ wọn ò kó wọn wá bẹ̀, àwọn ọkùnrin wà máa bá wọn mọ́ bẹ̀, wọ́n mọ̀ fún wọn lóyún, wọ́n sì ń tọ́jú wọn. Tán bá ti wá bímọ tán, wọ́n ó gba ọmọ lọ́wọ́ wọn. Tí wọ́n bá ti gbọ́mọ, wọ́n wàá ta àwọn ọmọ fáwọn ibi tó bá wù wọ́n. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí làwọn ọlọ́pàá gbọ́, wọ́n bá pa kìtì mọ́ra wípé ok, á gbé gbèsè lórí ẹ̀. Bó ṣe di wípé àwọn ọlọ́pàá wọ́n ṣe pa kìtì mọ́ra nìyẹn o. Ní ọjọ́ 24, ọjọ́ 24, tá bá wo today is 27 àbí, ìyẹn 24th of August, ní nǹkan bí ọwọ́ aago 8 àárọ̀, àwọn ọlọ́pàá ṣe pa kìtì mọ́ra nìyẹn ni wọ́n bá gba agbègbè yìí lọ nílùú tí mo dárúkọ yìí, ìyẹn Tolúwàláṣẹ Street, Abẹ̀rán village ní Nígbàrìnmọ́lẹ̀ ẹ̀ Òṣùbọ́ọ̀bù ní Mòwe. Ibẹ̀ ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ìgbà táwọn ọlọ́pàá tí wọ́n débẹ̀, wọ́n sáré sọ̀rọ̀ àǹdí ilé. Nígbà tí wọ́n débẹ̀, àwọn obìnrin tó jẹ́ wípé wọ́n ti lóyún, wọ́n tó bíi mẹ́rin tó jẹ́ pé oyún wọn gan ti ṣe kíni, ó ti heavy lára wọn. Ara wọn ibẹ̀ ló ti rí arábìnrin kan tí wọ́n porúkọ ẹ̀ ní Ilésanmí Folúkẹ́. Wọ́n lọ́mọ 23 years lòún tiẹ̀, òun náà ti lóyún, oyún oṣù 7 ní bẹ́ẹ̀ nínú ẹ̀. Bákan náà wọ́n tún mú Ejekua Melody, ìyẹn ọmọ 20 ọdún lòún tiẹ̀, oyún oṣù 8 ní bẹ ní inú tiẹ̀. Àwọn ọmọ mẹ́rin náà, ọkùnrin méjì, obìnrin méjì, wọ́n rí wọn, wọ́n mú wọn. Ṣùgbọ́n nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, táwọn ọlọ́pàá tó ń ṣe follow up operation ni wọ́n wá tó sọ wípé ilé ìwòsàn kan ń bẹ ní Mòwe o, pé ibẹ̀ gangan, pé another ẹlòmíì tó tún jólọ́ aláboyún tó ṣẹ̀ṣẹ̀ bímọ pé ń bẹ ń bẹ. Bí wọ́n tún ṣe lọ sí ilé ìwòsàn yẹn nìyẹn o, ni wọ́n bá tún rí ẹlòmíì, Blessing Bright Efiongi, wọ́n lọ́mọ ọdún 26, 26 years lòun tiẹ̀, pé ó ṣẹ̀ṣẹ̀ bímọ ni. Kódà wọ́n lógúnjọ́ oṣù kẹjọ yìí náà ló bímọ, ṣùgbọ́n wọ́n rí tí wọ́n ń tọ́jú ẹ̀, ṣùgbọ́n ọmọ tó bí wọn ò rọ́mọ. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, ibi tí ọmọ wà wọn mọ̀, ṣùgbọ́n àwọn ọlọ́pàá wọ́n ní wọ́n ti ń ṣe ìwádìí. Kódà case ọ̀hún wọ́n ti gbé lọ sí Eléwéran lábẹ́òkúta pé àwọn nìkan continue. Ẹ̀yin náà wò, nípínlẹ̀ Ògùn rèé o. Tó bá yẹ àwọn kan wà ní ànílò ru ẹkùn. Ẹni tí ò ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ru ẹkùn nílùú yín, ẹ dìlú yín mú. Ẹ má worry, tọwọ́ bandit bá tẹ̀ yín, orí yín á pé, kò sí wàhálà. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, kudos fún yín o. Bí àwọn èèyàn kan wá ní kudos fún yín o, mo gbé òṣùbà káre fún yín fún iṣẹ́ takuntakun tí ẹ ṣe láti ilẹ̀. Ẹ̀yin náà wò, nílùú tó lọ́ba tó níjòyè, àwọn èèyàn kan wọ́n kan tí ẹ wá kò wá sẹ́rí ọkàn mọ́. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ àwọn èèyàn mẹ́fà lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Ọwọ́ àwọn ọlọ́pàá ó ti tẹ àwọn èèyàn mẹ́fà, ṣàǹgìlìtì lọ́wọ́ ti tẹ̀, tí wọ́n ń kà bòròbòrò lọ́dọ̀ àwọn ọlọ́pàá báyìí. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ yẹn náà, ẹ mọ̀ pé developing story ni, bó bá tó ṣe ń lọ, a tún gbìyànjú kí a máa fi tó ẹ̀yin èèyàn létí. Àwọn èèyàn tí ọwọ́ tẹ̀ tí wọ́n ń run factory, àwọn ni Florence Glory Ògbónà, àwọn ọlọ́mọ 58 years ni. Bákan náà rí Magdalene Julius, 63 years, Chidika Egwuonwu, 40 years, Onyechu Chidika, okay, Chidike, 35 years, Stephen Ogbonna, 39 years, àti nọ́ọ̀sì kan, wọ́n porúkọ tiẹ̀ ní Oseni Kusamotu Ìdáyà. Gbogbo wọn báyìí, àwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn lọ́wọ́ ti tẹ̀ tí wọ́n ń wò hàn hàn níbi tí wọ́n wà báyìí. Ẹ̀yin ọlọ́pàá, ẹ sáà bá wa ṣe bí àwọn òtítọ́ mi bá ṣe wọ́n fòdì lórí ọ̀rọ̀ yẹn, àwọn tó gbìyànjú ká mọ̀ gbé ẹ̀yìn èèyàn wa, ká mọ̀ gbé yín débẹ̀. Ṣùgbọ́n fún ti sáà yẹ ẹjá ọ̀rá fílẹ̀ báyìí, ìgbé tá a rí mọ́ rè báwọn tuntun ìròyìn tuntun mi bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, ẹ kú tí mo wà lórí ìkànnì Àràbà pé a gbìyànjú láti mọ̀ fi tó yín létí, ká sì mọ̀ gbé yín débẹ̀. Ṣùgbọ́n fún ti sáà yìí, ẹjá ọ̀rá fi mọ̀ báyìí. Ẹ ṣeun o tẹ̀ ń wò wá, ó dàbọ̀, ó dìgbà kan náà.